Welcome, good morning, good afternoon, good evening, wherever you are listening to me from. Thank you for watching all our videos. Thank you for your likes. Thank you for your comments. We appreciate you. Honestly, we appreciate you. And if you're new here, we're happy you find us. Please do not forget to hit on that notification button. Do not forget to hit on that notification button so that you will not miss out on our next and upcoming videos.
Wọ́n ilẹ̀ ń bájà. Ọlọ́run jẹ́ kó pẹ́ kó tó yé yín o, because the way I'm seeing things, they don't want you to sue anybody. Wọ́n kàn fẹ́ kẹ́kọ̀ọ́ fight royalty, kẹgbà royalty, kó ní kálukú máa lọ lé wọn, àbí àwọn tó bóyá àwọn kan dẹ̀ fẹ́ gbà nínú ẹ̀ tó ń torí ẹ̀ mú yín mọ́lẹ̀ káàkiri. Kò yé mi, because if you really want justice, you will go with to sue everybody in that house. Tó bá dé court, oníkálukú á sọ tẹnu ẹ̀, oníkálukú á sọ tẹnu ẹ̀, then we know way forward. So nǹkan tó fi kọ́ fẹ́ sọ nìyẹn jàre, because akọ má sọ̀rọ̀, má sọ̀rọ̀, má sọ̀rọ̀, má sọ̀rọ̀, at the end of the day kò ní sí way forward.
Tell us if he's tired, kí everybody wọlé lọ. Simple.
Okay, ma, ẹ ṣé, ẹ ṣé, Prince Feki. Okay, Mr. Laide, oya, over to you.
Yeah, maybe he's not. I don't think he's tired. Well, at the last time we checked, he's still looking for justice, but because of the whole thing that's been happening in the past few days, it making people to, and I don't blame people. We've said it over time, even online here, that I should know the kind of people he's speaking to, and also the kind of people he's telling some certain things to. It's not everybody that comes in like, oh, báwo ni ṣé ti jẹun, all those things. Some of them are just trying to enter you and trying to get.
Sorry, Láìdé, láti last year náà ti ń sọ fún bàbá yìí kó má máa gbé phone anybody. Stop talking to people. That's why I'm asking if he's tired of the whole thing. Kó jẹ́ ká mọ̀. It's not a force. Thank you.
Baba is not tired, ma. Baba is not tired, ma.
Mr. Olaide, I think what's happening here is that everybody has a lot of build up of anger.
Mommy Ayekoto.
So we have to vent sometimes. Thank you.
Yeah, I know. I've said it, people are too. Okay, Prof Shark.
Mommy Ayekoto, Mommy Ayekoto and barrister. I salute all of you on the platform. Thank you, Daddy Prince, for your advice. Ṣẹ̀rí ta bá ń sọ pé ẹ má bú bàbá, ẹ má insult bàbá, does not mean that ká má disagree with bàbá, or when we see the need for correction does not mean that we should not talk about it. Ṣẹ̀rí, there is something that is going on and it will not stop. And whether we like it or not, it will happen over and over because everybody ló ní nature ẹ̀. Táwọn èèyàn bá dẹ̀ ti identify weakness èèyàn, they can exploit you anytime. Baba has a weakness. It's not for me to communicate it, but some have identified that weakness and that is why they are exploiting him. Mi ní sọ torí pé àwọn ọ̀tá mi ṣì wà, ó lè má yá wọn yẹn, àdèmọ́bi tí wọ́n sì ń tán gọ sí àti tó sì fẹ́ achieve lára Alọ́ba. I want to once again appreciate all of you. In the last 2 weeks, tí ó bá jẹ́ pé àwa là ń bú Alọ́ba, Queen ò ní play role tó ń play léni. Tó bá yẹ pé a ti sọ Gùrẹ́sì lórúkọ tí ò jẹ́, Queen ò ní play role tó ń play léni. Níjọ́ tẹ́ ti disagree pẹ̀lú Alọ́ba, kò séèyàn tó sọ̀rọ̀ bí ẹni tó dákú.
Bíi queen, bí ẹni tó dákú tán, bí ọmọ dákú lọ́wọ́ adití. Àbí nínú gbogbo wa ń jọ́ta tí ń sọ̀rọ̀ pẹ̀lú gbogbo àwọn tó tún bára wọn jà gan láàrin ara wa, I've not seen anyone that spoke the way Queen spoke today. Why so much emotion to cover up? What is the substance of what she has said? Àwọn èèyàn kan, wọ́n take responsibility. They don't mind. Their faces are out there and they said they want to be responsible for everything. Wọ́n ṣiṣẹ́, wọ́n gbé lọ bá bàbá lọ́ba. You claim to be a lawyer, why not engage them? Why going to Aloba? So have you seen the document? Have you reviewed the document for you to have concluded whether it's good or bad? And you are not even talking about the merit of the suit. You are saying Baba should sign because of Sanshitu. So make sense for a lawyer? Baba should sign because of Sanshitu. Where is the merit of the suit? How can somebody who is the backbone, the godmother of spending, how can somebody who herself is more or less the sponsor of a defendant in a case be close to Sanshitu? So what are we talking about here? So, and I can bet it that this lady did not go just alone. Dig it, she must have been introduced. Ìgbà tó ń sọ̀rọ̀, kò dárúkọ pé I use my name to communicate with Baba. Kò sọ, kò lọ. I don't think she went to meet Baba. "Don't you know me? I'm Queen," and did an introduction. Did she go through somebody? Ṣé àwọn kan ló fún ní background information tẹ́ bá ti wọlé ṣáà sọ̀rọ̀ báyìí, something is going on? So àwọn kan wà tán ti close mọ́ Alọ́ba. Wọ́n ní bógiri ò lanu, aláǹgbá ò lè wọ̀ ọ́. Alọ́ba ò lè bá irú kún yìí sọ̀rọ̀ kó má fi lọ àwọn kan náà. Ẹ̀yin tó fi lọ tẹ́ ẹ close mọ́ Alọ́ba, kí ni position yín? Ó fi lọ àwọn kan tá lọ́ba kò sí bí gbogbo bẹ́ẹ̀ ṣe ń gbé sọ pé ẹ̀ kò ń sọ̀rọ̀, ó lágídí, ó ṣe kíní ẹ̀, ó ń gbàmọ̀ràn lọ́dọ̀ àwọn kan, ó fa àwọn kan lẹ̀ ni. Ah, Gùrẹ́sì ti lè sọ̀rọ̀ jù, àwọn kan ló sọ bẹ́ẹ̀, ó bá yẹra fún Gùrẹ́sì kó lè máa bá wọn sọ̀rọ̀. Àwọn critical thinkers yẹn, bàbá, ṣe é mọ̀ wípé báwọn kan náà ṣe wá pẹ̀lú foundation lánàá nìyẹn, and you are not a lawyer. Gbogbo nǹkan tán kọ síbẹ̀, they can just smuggle 70 30 into one page o. Ẹ jẹ́ kí Sanshitu yá mọ nǹkan tó wà nínú tán kọ wá o. Ṣe mọ̀ pé àwọn ò sọ agenda ibi táwọn ń lọ? Wọ́n rò pé Sanshitu bẹ́ẹ̀ bá review ni. Wọn mọ̀ wípé through Sanshitu, everything that the critical thinkers have done will leak out, because àwọn ti dúró lọ́dọ̀ Sanshitu. Bí Sanshitu bá ti ń gba document yẹn, irú àwọn kún yìí ọmọ pèsè ẹ mo dẹ̀ ti bá bàbá sọ̀rọ̀, ṣé wọ́n ti wá forward ẹ̀ sí yín? Ṣé ẹ ti wá gbà á? Ẹ̀hẹ́n, ẹ jẹ́ àwo kíní yẹn dáadáa o. Wọ́n dẹ̀ ti plant àwọn èèyàn. It's because of that suit, the content of that suit no fẹ́ disrupt. Look at all of them. Njọ́ tẹ̀ tí wọ́n ń pariwo, even àwọn ọ̀gá gan sọ, àwọn ọ̀tá gan sọ wípé if you look at the merit of that suit, really, Baba should sign it. Even àwọn ọ̀tá, nígbà tó náà jáde ń sìn gan, ó ń bẹ bàbá pé kó sign ní. Òótọ́ ni o, ó máa wà nù, ó record bàbá o nírú side yẹn, ó máa record pamọ́ o, tẹ́ ẹ máa gbọ́ tí ó mọ̀ bá bàbá lóòótọ́, because it's a poison pill. Wọ́n ti fi poison sí ọkàn bàbá. Wọ́n wá máa pretend to also be neutral. A wá record bàbá níbi tó ti ń bẹ̀bẹ̀ pé bàbá ẹ sign ẹ, ẹ sign ẹ, it's not as if it's bad, torí pé wọ́n kàn tẹ̀yìn lójúmọ́lẹ̀ ni. It's just because of that disrespect. Ẹ̀yin lọ́mọ yín kú now. Ah ah, what kind of nonsense is that? Strategy tó ń lò fún bàbá yẹn nìyẹn o. Tó bá wá play any voice note bàbá, am I not the one begging here? Ṣé mọ̀ pé ẹ máa rò wípé kò ń ṣaláburú ẹ̀dá, pé òótọ́ ni, is on the same page with you. Àwa ní pé because you didn't explain to the man properly in the way you went about it. That is the topic now, the way you went about it lójú ogun tá a fẹ́ káwọn ọ̀tá ó ṣubú kọ́ kú pátápátá. Èèyàn kan sọ̀rọ̀ the way you went about it. Baba does not need any explanation on that suit. It should not take Baba 15 minutes to understand it. Ṣé kan sue Spending ní òye bàbá? Kan sue Wùmí ní òye bàbá? Kan sue reason tó fi sue Naira Marley, ṣé ní òye bàbá? Ṣé wọ́n ní Naira Marley inú suit yẹn, ṣé wọ́n máa sọ pé Naira Marley ló pọ̀ mọ́ ẹ̀ ni? Ṣé Tinubu náà máa kọ síbẹ̀ kó pa ni? Ṣé Sanwó-Olú náà máa kọ síbẹ̀ kó pa ni? The reason why all of them are mentioned, listed in all the list, ṣé ẹ rò pé kò yé bàbá ni? Òun lọ́mọ ẹ̀ kú, ó ní story bọ́mọ ẹ̀ ṣe kú jà wá gan lọ.
Ó yé jù wá lọ. Òun ló gan ló yẹ kó sọ wípé list yẹn 42 ò pé, kò tó, kó yẹ kó wọ 52. Kí ni ó yé bàbá? Ẹ má sọ pé kò yé bàbá. Bàbá wo ni ò yé? Bàbá ò mọ reason tán fi sue Tinubu? Kò mọ̀ pé kí Tinubu kàn bá wọn order ni pé IG, ó yá, ẹ lọ ṣe case. How can you say that he doesn't know what he's doing?
Your wig cover don comot.
Oh, okay. How can you say that he doesn't know what he's doing? How can you say he doesn't know what he's He knows what he's doing. Ah, so the man knows what he's doing, and nobody should deceive us. Nobody should come and bamboozle us. And critical thinkers, you have done well. Tó bá wu bàbá, àwọn tí wọ́n jókòó ti bàbá nídìí, tó ń jọ ń rub mind, tó ń fún advice, tí wọ́n ti sọ pé, "Ah, ọ̀rọ̀ àwọn critical thinkers yẹn, yá ṣọ́ra o, gbogbo wọn tó ń ṣe kí nìyẹn o, àgbàlagbà níyìn o, ẹ̀yin nìkan lẹ̀ ń dá lọ bí tẹ́ ń lọ yẹn o, mélòó ni wọn ló ń tẹ̀lé yín lọ? Ẹ wà ní kóòtù, ẹ wà ní poli kíní kan station, ẹ wà ní hospital, ẹ̀yin nìkan náà lẹ̀ ń lọ o, ta lórí yín? Ẹ̀hẹ́n. Máa jó lọ, mò ń wẹ̀ yẹn náà ṣe fún ẹ o." Òwe orí burúkú òṣì táwọn ọ̀tá ń pa tó ń pretend to be friend. Who assign Queen to be a mediator? Tóní I was only mediating. Ta ló rojọ́ fún? Critical thinkers rojọ́ fún ni. Who assign Queen to come and review whatever critical thinkers has done? Ta ló assign ẹ? And you are saying now none of them want to take responsibility for anything. You don't want to take responsibility for DNA. You don't want to take responsibility for any suit. And you are saying you are not in charge of baba o. Ẹ̀hẹ́n, ní tẹ́yìn fẹ́ ṣe fún wa tẹ́lẹ̀ nìyẹn. Káwa kò bo bàbá yẹn lórí. Kẹ́ ẹ wá sọ wípé ẹ wò wọ́n, wọ́n ti fẹ́ pa o, wọ́n ti admit ẹ̀ hospital o, BJ ní o, critical thinker ní o, your daddy, kí ni bàbá yìí ṣe fún yín? Ẹ wá rí yẹn, ẹ wá bọ́jà dédé, ẹ wá ń sunkún. We are not responsible, we are not taking charge, we are not doing this. Àṣírí yín ti tú, àṣírí yín ti tú. Kò sí ẹkún tẹ́ ẹ lè sun. Ẹ where are you? I beg your pardon, I beg your pardon. Ta ló ń fún recognition? Ta ló ń fún recognition? Ó dá àwọn àlébí àdẹ̀gbẹ́ àmọ́ ẹgbẹ́ òun ṣe lé ọmọ. Ta ló ń fún recognition? Ta mọ̀? Ta ló mọ̀ ní aláró? Kí ni contribution ẹ̀ tó fẹ́ fi sọ pé he is a stakeholder in this project? Why are you going to people's DM lórí pé ṣé bó ṣe mediate nìyẹn? Going to people's DM to come and plant poison pill. What is your problem? Tó bá ní issue, why not address it openly? Àwọn òsùn bá a ṣe wáyé, gbogbo relationship with critical thinkers is the beginning and the end of it is on this social media. I don't have telephone number of any of them, and I'm comfortable with that. If you know you want to be an insider, be an insider and be neutral. What are you doing with spending? What are you doing with spending? And you want to be an advisor to Baba, and you are also with spending. You are a poison pit. You are a snake. Ta lọ dẹ̀? Irú advice wo ló fẹ́ fún bàbá? Kókó rán spending lẹ́wọ̀n tó bá wà guilty. Ṣé advice tó fẹ́ fún nìyẹn? Ṣé irú advice tó fẹ́ fún nìyẹn? Kó rán spending lẹ́wọ̀n tó bá wà guilty. Àbí ṣé bàbá ò mọ bàbá ò in tó ṣe Mohbad? Mo sọ ní last week, mo ní tó ń lò fún Mohbad náà ń lò fún bàbá lọ́ba ń sìn, to send his helpers away and nobody will take charge. Níjọ́ tí Mohbad nídìí ọ̀rẹ́, níjọ́ tó nídìí ọmọ ìyá, níbi tó nídìí mọ̀lẹ́bí, ta ló dúró? Nobody. Kò lẹ́rẹ̀ẹ́, kò lára, kò lẹ́bí, kò sí anybody tó dúró fún. Nítorí fẹ́ ṣe fálọ́ba nìyẹn, so that all of us will run away. Bukky Jesse ti bínú o, wọ́n wá wọlé, àwa dà sí yín wájú, àwa fún yín lórúkọ tẹ́lẹ̀ fẹ́ jẹ́. Àbí ṣé title yín ò fit yín ni? Royalty thinkers. You pray for it, you beg for it, and we are not taking you. Why are you not moving in now? Gbogbo advice tó ń fún wa lẹ́nìí, go and give Aloba and run the case. Go and give Aloba all the advices that you want to give us and run the case. You are a lawyer. You are even boasting that you are a lawyer. Àwọn ò ń ṣe lawyer. Your daddy ò ń ṣe lawyer. Ìwọ tó jẹ́ lawyer gan ló yẹ kó o lè take charge case fún wa now. Why are you now running away? You people must take charge and Aloba must embrace you. Àwa fẹ́ máa wòran ni. Ẹ máa bá lọ àdè ní bú Alọ́ba other than to pray for him. Thank you all. Ẹ ṣé gan.
That my foot, lọ́ọ̀yà orí burúkú tó ń ṣe káàkiri tó fi ń da social media.
God bless you. You said it all. God bless you, sir.
Ti pọ̀ jù gan lórí social, lórí black app yìí. Everybody is this, everybody is that. Do we need that? Lọ́yà òfò, olórí burúkú wa kò ní tiẹ̀, rubbish.
Where is San Olaide? San Oluwatosin, are you ready to speak now? San Oluwatosin.
No, I'm busy kind of, but I'll be back in like few minutes. Thank you, ma.
Okay, all right. Is Honorable York Daddy back to the base? San Oluwatosin, welcome, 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 welcome. You are on time. Ṣé ti gbá àwọn ọmọ mi dé? Ẹ fún wọn lóúnjẹ òkè tó tún wá bọ́ síbí. Torí J4M ò ní jẹ́ kólúwa ẹ̀ ráyè ṣe nǹkan tó yẹ kó ṣe. Ó wà annoying. It's 100% annoying because bàbá sọ̀rọ̀ fún ẹ. A lè fault bàbá kó sọ̀rọ̀ fún ẹ, àbí? Bọ̀ báwo ló ṣe lọ DM ẹni bíi márùn-ún 1 hour tó sí bàbá sọ̀rọ̀ fún ẹ tán? O ti dé DM ẹni bíi márùn-ún. O ti relate gbogbo ẹ̀ fún, kí ló mean? Wàá dẹ̀ máa sọ̀rọ̀ bí ẹni tán gbẹ́rù lé lórí, wàá máa mí torítorí. Ẹ́ critical thinker ò ṣe nǹkan tó dáa, wọn àbọ̀n ṣe nǹkan tó dáa, o ò rẹ́yàn pé o kọ́kọ́ pe Sanshitu, o rá òtara ẹ̀ dọ́dọ̀ Sanshitu. Critical thinker or Bukky Jesse ó ń sọ̀rọ̀ Sanshitu lórí social media. That is nǹkan tó mọ ẹ wá nọ́mbà Sanshitu kiri nìyẹn o. Kí ni intent ẹ? Why are you going through Badejo and Badejo chamber lọ bá Láolú máa béèrè nọ́mbà bàbá Shitu, and then you call that man? Ẹni yẹn lòun kì í ṣe, ó lòun kì í ṣe social media lawyer, but at the end of the day, bàbá tó lòun kì í ṣe social media lawyer, ó rí ẹni tó ń sọ̀rọ̀ ẹ̀ lórí social media, ó dẹ̀ mú dání pé òun á fìyà ẹ̀ jẹ nìkan. This ọmọ obìnrin tó ń jẹ́ kún yìí, question tí mo ti ń béèrè lọ́wọ́ ẹ̀ láti ẹjọ́ yìí tó dẹ̀ ń evade ẹ̀ tí ò answer, nígbà tí spending wà lọ́wọ́ àwọn ọlọ́pàá tí wọn ò réèyàn gbà sílẹ̀, ibo ló wà? Ibo ló wà tó o mú owó yẹn síta kó ní no spending ò ní the public sọ síta pé àná o, èmi ni godmother ẹ o, àbí ọmọ àdúgbò wa ni o, àbọ̀mọlé wa ni o? If you are not truly from Wunmi's camp, where were you immediately tó ń release ọmọ yẹn tó mú sọ́wọ́? Gbogbo ọ̀rọ̀ tó yẹ kó tó ti sọ níbi tí wọ́n ń mú sí tó ti sọ fáwọn èèyàn wà lọ́wọ́ ẹ̀, kò lè sọ síta, but ó mọ gbogbo ẹ̀, ó mọ gbogbo ẹ̀. Why tó ò fi yẹn help bàbá lọ́ba wọ́n fi unravel nǹkan tó pọ̀ ọmọ yẹn, ọ̀pọ̀ pa ọmọ ẹ̀ sínú ilé? Ìwọ ló mú spending dání, and that is the point. Oní spending ò kì í ṣọmọ ẹ̀, kò ń ṣọmọ ẹ̀gbọ́n ẹ̀, kò ń ṣọmọ àbúrò ẹ̀. Tó bá tiẹ̀ mọ́ ládùúgbò gan-an, tó bá tiẹ̀ mọ́ ládùúgbò gan-an, ó yẹ kó o lè sọ pé ah, báyìí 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 ni. Ẹ ṣe jáde ọ̀nà Yorùbá dàdó dà pé ẹnìkan send mi sí mi, ìmì yẹn dà pé mò ń bọ̀.
Olaide, did you finish playing that this thing? Did you finish playing? Did you finish playing it?
I played.
The 19 minutes, not the 11 minutes.
I played. I played. Sorry, I played the 11, the 9, the 11 seconds. Yeah. Thank you. Yeah.
The 11 minutes, not 11 seconds.